Yes, Mom.
When are you starting work?
Yemi and I.
Look, I really came to eat here.
Sorry.
Sorry for yourself.
When has grieving becomes madness?
Look, there's too much talk at this table, okay? I really just came here to have a nice, quiet meal. Can I have that?
But Yemi, what exactly is your problem?
Ara máa sọ pa ẹnu ẹ̀yẹn.
What? Ara máa sọ pa
Ara máa sọ pa ẹnu. Is something wrong with you? Akọ́lọ́ ló pàkọ́ máa kọ́ yí pé Yẹmí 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 mọ̀mí àti ẹgbẹ́ ni.
And so ọdún mélòó ló gbà lọ́wọ́ mi? Ọdún mélòó ló gbà lọ́wọ́ mi?
Ọdún mélòó ló gbà lọ́wọ́ ẹ̀?
Yes.
What are you absolutely
What is that? Stop it! Ah, what is wrong with you? What is wrong with you?
My house. Mommy, you hit me because of this thing.
Did you just call me a thing?
Yes, you're a thing.
Ọláyẹmí, má jẹ́ kí n ṣépè fún ẹ o.
Sister mi, ní sùúrù.
Ọláyẹmí, má jẹ́ kí n gégùn fún ẹ o.
Yẹmi.
You will kill yourself by yourself.
It is you who will kill yourself. It is
Yẹmi, keep quiet.
What is wrong with you? You want to go beat her? Ah, no, bring it on. Bring it on. Ọláyẹmí, tí mo bá gbé ẹ ṣépè, ò ní bọ́ bẹ́ẹ̀ o.
No, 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 sister mi.
Torí ìgbòlúgẹ́ tí wọ́n gbọ́ lọ́sìn kò fẹ́ mojú olówó ẹ̀. Tí mo bá gbé ẹ ṣépè, Ọláyẹmí, ó fi mí lọ́kàn balẹ̀. Ọláyẹmí, you.
Sister mi, ó ti tó, ó ti tó, ó ti tó.
Mommy, you always support evil in this house. The reason tí Ṣadé yóò fi ní respect máa sọ̀rọ̀ sí mi anyhow, I got a back. I'm a great
Because you don't behave yourself.
See, can you hear what you're saying? Me in this house.
Bring it on.
Yẹmi, Yẹmi.
Bring it the damn on. I'm ready for you.
Ṣadé, ó ti tó.
Yẹmi, oya.
Ó ti tó.
Inside. Go.
Regret having you as my mother.
Èmi, Ọláyẹmí.
Go. Just go.
Tí mo bá gbé ẹ ṣépè, ò ní bọ́ bẹ́ẹ̀.